Àtàlàdà wá ní ẹ̀dá lẹ̀ kó máa lọ ní bí wọ́n ti ń korí kí ilé bàbá tó bí yín lọ́mọ. Mo ní èsì, èsì o, èsì olùyà lọ́mọ Oǹdó. Èsì, èsì o, èsì olùyà lọ́mọ Oǹdó.
Ẹ wá wo ọmọ ìlú mi. Ẹ wá wo ọmọ ìlú mi.
Ọmọ ìlú mi.
Daddy, ẹ wá jójó Oǹdó. Ẹ wá wo ọmọ ìlú mi. Ẹ wá wo ọmọ ìlú mi. Ẹ wá wo ọmọ ìlú mi. Orí kùkú kùkú. Orí pẹ̀kí pẹ̀kí. Ẹ wá wo ọmọ ìlú mi. Ẹ wá wo ọmọ ìlú mi. Ẹ wá wo ọmọ ìlú mi. Oǹdó ẹ̀kí mọ̀gùn o, bàtà yìí látù o.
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 Ó yẹ kí rọra nínú padà ká sọ wípé kájọ́ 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 o, káyọ̀ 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 o. Ọmọ Oǹdó ẹbí mọ́gún, ọmọ àwòrán tún mi rọ. Daddy, oníbẹ̀yìn bá lẹ́yìn òní jájá mọ́. Jájá jájá la ó máa pè yín bó bá dọ̀la. Kájọ́ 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 o,
Káyọ̀ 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 o.
Uyọ̀míyọ̀ léwu ọ̀sán, ó kàn mí o. Kájọ́ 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 o,
Káyọ̀ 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 o.
Ọmọ Oǹdó ẹbí mọ̀gún, ọmọ àwòrán tún ríra. Kájọ́ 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 o,
Káyọ̀ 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 o.
Uyọ̀míyọ̀ léwu ọ̀sán,
Ó kàn mí o.
Uyọ̀míyọ̀ léwu ọ̀sán.
Ó kàn mí o.
Bóyá lákùrùkù tuntun, ọmọ àjò ọmọ yóò yẹ ní lákùrùkù tuntun.
Ọmọ àjò ọmọ yóò yẹ.
Daddy, àbíyẹ lọmọ rẹ.
Ọmọ àjò ọmọ ni ó yẹ.
Mummy, àbíyẹ lọmọ rẹ o.
Ọmọ àjò ọmọ ni ó yẹ.
Ọlọ́mọ ló mà láyé.
Ọláyọ̀ ọmọ ló yẹ.
Ọ̀nì bámi lọ́nà kì í ṣe o. Ọmọ mo dúró dè méjì lọ o.
Ọ̀nì bá mi lọ́nà kì í ṣe o.
Ọmọ mo dúró dè
méjì lọ o.
Ọmọ lákùrùkù tuntun.
Ọmọ ni ó yẹ ní.
Lákùrùkù tuntun.
Ọmọ ní àjò ọmọ ni ó yẹ ní.
Àbíyẹ lọmọ mi o.
Ọmọ ní àjò ọmọ ni ó yẹ ní.
Ọmọ lọ́jọ́ bí òní, ó ti ṣọdún òní náà o. Ó tún ṣe mí sí láṣẹ adáni wáyé. Òní fèyí ṣàṣemọ lágbára Ọlọ́run ọba. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún. Ọkọ̀ oníkú mọ́ lórí, òní taná wo sáré ọmọ láṣẹ Elédùmarè. Gbogbo àdáwọ́lé rẹ yóò túbọ̀ máa yọrí sí rere ni. Àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Òní fàìsàn ló gbà lọ́lá Ọlọ́run ọba. Àjọ̀dún ayọ̀ fún ọ. Àjọ̀dún ayọ̀ fún ọ. Àjọ̀dún ayọ̀ fún ọ. Àjọ̀dún ayọ̀,
Àjọ̀dún ayọ̀.
Àjọ̀dún ayọ̀ fún ọ. Happy birthday, mommy.
Happy birthday, mommy.
Long life and prosperity in Jesus' mighty name. Ìgbà ọdún ọdún kan ni fún yín lágbára Ọlọ́run ọba.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. For those that have celebrated me, you have made my day. The Almighty God will bless you return in Jesus' name.
Amen.
On the day of your joy, people will rally round and celebrate you.
Amen.
I'm very, very grateful. From the depth of my heart, I'm saying I'm very, very grateful. Thanks to every one of you. God bless you all. In the name of Jesus.
Amen.
Ẹ ṣé, mo dúpẹ́ o. I don't know where even to what to say, where to start from. All I'm saying is, ẹ ṣé, mo dúpẹ́. I'm very, very grateful and thank you to the Most High God. For all of you that have celebrated me, I don't know, heavens will celebrate everyone.
Amen.
You will never be put to shame in the name of Jesus.
Amen.
The Almighty God will move you from glory to glory.
Amen.
You shall be from glory to glory.
Amen.
So shall it be in the name of the Father, and of the Son, and of the Holy Spirit.
Amen. Amen. Amen.
All the staff of Hephzibah College, ẹ ṣé o. The staff of Temiloluwa Children's School, I'm very grateful. God bless every one of you in the name of Jesus.